Olúwere. Ẹni ayé yẹ òkó rọra ṣe, ilé ayé asán ló wá mú kókó, èṣù ó pàdídà òun lajà, ọjọ́ orí pẹ́ aṣiwèrè gbàgbé pé Elédùwà ń bẹ. Ìrókò Olúwere, ìrókò Olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò Olúwere. Ẹ jẹ́ á rántí ọjọ́ ọ̀la, bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀, ẹni ṣe rere tẹra mọ́, ẹni ṣèkà tẹra mọ́, àtòrí àtìkà ìkan kì í gbé ọjọ́ ọjọ́ kan ẹ̀san á ké. Ìrókò Olúwere, ìrókò Olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò Olúwere. Elédùwà ọba mi òkè òun ló lẹ́san lọ́wọ́, ìpín rere ní tèmi o, ìpín rere ṣá ni mo fẹ́. Elédùwà ọba mi òkè òun ló lẹ́san lọ́wọ́, ìpín rere ní tèmi o, ìpín rere ṣá ni mo fẹ́. Ìrókò Olúwere, ìrókò Olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò Olúwere. Ìrókò Olúwere, ìrókò Olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, ìrókò Olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò Olú.
Má fa eléyìí o, wo bẹ̀rù omi sáwà ń bẹ̀.
Mi wà ń bẹ́ẹ̀, kò sí ní ti ẹrù. Ọ̀nkú, ẹ wọ̀rọ̀ mọ́tò eléyìí ò yé mi jàre. Ah.
Ẹ á ṣe àtúrà ìlànà àbí sáwà bílẹ̀ bí.
Ẹ tí ń máa tẹ̀ wá ṣe nǹkan ẹ̀ẹ́dẹ́ já pàdé ká tiẹ̀ máa lọ gan. Ah. Ẹ bóyá ẹ máa pe mẹkáníìkì ni àbí wọn kan ẹ jẹ́
Ọ mọ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ lọ wá nà, lọ wá nà.
Wọn àdẹ ṣe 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 kò lè ṣe kí ní.
Wọ́n dẹ̀ ṣe sáfíìsì ẹ̀ ní ṣí kí ni náà yẹn. Yọ kíkú lẹ́nu ẹ̀ kó tó.
Ìpè náà ló kàn ní àkóbá tó ń jà
Ọ̀rọ̀ mọ́tò níjọ́jọ́ bá ti gbìyànjú wàhálà ni, yọ kí o má jẹ́ kó lọ́ọ̀kì mọ́ lẹ́nu o.
Ẹgbẹ́ lọ pe mẹkáníìkì ni, èmi ò mọ̀.
Àwọn náà ló wà lọ pé wà ṣe kí ájàre.
Ẹ wo, kò tún paná jàre àbí?
Kò paná.
Kò paná o.
Yọ pa.
Ẹ wo, wá wò jàre, mi ò mọ nǹkan tó kàn ṣe mọ́tò.
Tó ọmọ bá mọ́tò bínú ni kí ni wọ́n ṣe Fẹ́mi?
Ẹ mi ò mú ẹ ṣe, ẹ wo, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. À a lè ṣe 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 kò ṣe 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 a máa rù sórí lọ ní.
Ibi náà ni.
Ẹ wo, èmi ń gba báyìí lọ́n tèmi.
Fẹ́mi jágba bíi.
Ọkùnrin mi, ẹ wò.
Bíbà ẹ bẹ́tà.
Yìí ló dáa jù, akó tí ń gba bí tẹ́lẹ̀, ẹ jẹ́ a máa lọ.
Jàǹdí ó jágba bíbà ẹ bẹ́tà jàre.
Ẹ wo, èmi ń gba bí lọ.
Ẹ máa lọ ń gbà yẹn. Ẹ táyé ma táyé ma.
Ẹ wò, bó ṣe ṣẹlẹ̀ náà ni mo yìí sọ fún yín yẹn o, kọ́lọ̀ má jẹ́ àárí nǹkan burúkú ní báyìí.
Lóun jẹ́ àárín nǹkan burúkú.
Àlá yẹn ó dẹ́rù bà mí gan-an gan-an.
Àwọ̀ àdúrà náà la máa túbọ̀ máa gbà. À ń jẹ́ kóró mọ́dé rẹ lọ òkè àtúndọ̀ jẹ́ ní. Àmì bàbá mi.
Àlá yẹn wò ó máa better o, because ẹ̀rù bà mí gbà tí mo lára yẹn, ẹ̀rù bà mí gan-an.
Kúnlẹ́ńkì sẹ́pẹ́ ń jàmlá, kí láti fẹ́ ṣe sáàmì àwọn méjèèjì.
Sẹ́ńpẹ́, tó o bá gbóhùn erin, ṣé ìwọ ò gbóhùn erin ni? Now èmi Kúnlé ọmọ Àdàbà. If at all you don't know me, wà á ti gbọ́ bí ọ̀sìn mi ṣe ń rule country.
Máa pa ẹ́, máa dúró tì í.
Sá padà, má lọ rú ẹbọ jìnnà. Ibikíbi tí ẹkùn èmi Sẹ́pẹ̀ máa ti bá dùbúlẹ̀ sí, wọn ò bí aláya ajá ìwọ Kúnlé dá kó rìn sí rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ibẹ̀. Má lọ rò pé torí pé bàbá ẹ jẹ́ bàbá aláyé, wàá kàn máa ṣe lìgàlìgà nínú ọgbà yìí. Máa gbé ẹgbẹ̀ ní ààyè.
Má sọmọ láyé ẹ. Let this go straight to your skull. Kó wọnú orí ẹ lọ. Máa pa ẹ́, máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́. Máa kọ́ pélé sí gbogbo ara ẹ.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi Sẹ́pẹ̀ Mighty, ẹni kò mí kó ẹrù jẹjẹ. Bó ṣe wà yìí, máa sọ ẹni jẹ́gẹ́jẹ́gẹ́.
Now listen, you don price am and you go buy am. You must buy am. With the price here, you go buy am. Now I tell you. You don price am, I dey tell you. And go buy am.
Èmi Sẹ́pẹ̀ Mighty, ikú ló máa pàyà láyé ẹ̀. Abẹ́ ìṣẹ̀ ní sórí rẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, how I wish kẹ́ ẹ wà ń bẹ̀ tí bọ̀bọ̀ Sẹ́ńpẹ́ yẹn ṣe ń lérí sí Kúnlé pé òun máa pa Kúnlé níṣẹ́. Níṣẹ́ ló ń lérí sí, kò sí ọ̀rọ̀ tó sọ tán lọ́jọ́ yẹn. Ẹ wo bọ̀bọ̀ yẹn wicked, aláàtí wọn kàn ṣe sí ni.
Ẹ mọ nǹkan tó ń bà mí lẹ́rù ṣá. Gbogbo yín lẹ mọ orí èèyàn tí Sẹ́ńpẹ́ jẹ́ náà gbà yìí. Ẹ dúró náà, kí la fẹ́ ṣe báyìí?
Nǹkan tí mo feel lélẹ́yìí.
Mi ò bá ní kípa pé Fọláṣadé kó pe ẹ̀gbọ́n ẹ̀ Kúnlé kó bá sọ̀rọ̀ dáadáa, because bọ̀bọ̀ Sẹ́ńpẹ́ yẹn is very devilish o. Bí mo yẹn wò, bóyá ká pé ká bá sọ̀rọ̀.
Ẹ ṣe bí wọ́n ní credit.
Ah ah, why not? Mo ní káàdì.
Ó yá, pé.
Oh, network wèrè wo lè lé báyìí? Ó ti ring. Hello, Fọláṣadé.
Ah, má sọ fún lórí fún tí kò débi.
Báwo ni, níbo ló wà? Ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ rí ẹ lóstẹ̀. Máa bọ̀ ń sìn.
Mama.
Ah, Uncle Fẹ́mi.
Yeah.
Ẹ wọ̀ pa.
Yeah.
Mo dẹ̀ fẹ́ rí yín o.
Ṣé kò sí?
Ẹ wo, torí ọ̀rọ̀ yìí náà ni ẹ má sọ pàtẹnumọ́ mi pọ̀ jù. Uncle Fẹ́mi, ẹ ní láti máa pray o. Àlá tí mo lá ń pa yín ò dáa rárá.
Mama, ẹ̀wò tí máa sọ pé ọ̀rọ̀ yìí kò ti ojú sú èmi gan fúnra lára mi, mò ń parọ́ ni o. Àmọ́ nǹkan lèmi mọ̀ ṣá, mo pọ́ Ọlọ́run tí mò ń sìn á gba gbogbo ògo.
Lóòótọ́ Ọlọ́run á gba gbogbo ògo, àmọ́ tọ́lọ́run bá ń ṣọ́yàn, kí èèyàn náà ṣọ́ ara ẹ̀. Àbí kí lẹ́yìn náà fi rò?
Yeah, you're right. You're very correct. Èmi náà máa wà careful ṣá.
Alright, níbo lẹ wá lọ báyìí?
Ah, mo fẹ́ dọ́dọ̀ àwọn Ṣadé. Ẹ mọ̀, daddy ẹ̀ máa wà nílé, so mo kàn ó ní kí n sáré yọjú sí wọn, sọ kó má dàbí pé kíní ṣe get. Mo fẹ́ for opportunity yẹn, mo sáré ṣe one time, ṣe get.
Alright, tẹ́ bá ṣáà ti ń lọ, ẹ wà very careful. Kẹ́ dẹ̀ try láti yà lọ́dọ̀ pastor kí wọ́n pray fún yín. Torí inú mi ò dùn sí àlá tí mo lá mọ́jú ẹni.
Okay, màá yàbẹ̀ kí n tó dọ̀dọ̀ àwọn Ṣadé dẹ̀.
Alright, ṣé wàá ní jẹun kẹ́ tó máa lọ ni?
Ẹ jẹ́ kí n padà wálé wá jẹ, because Daddy Ṣadé is a very busy person. Mi dẹ̀ ní fẹ́ kó dàbí àfojúdi, ṣe get. So let me just rush down. Màá padà dé in time kí n lè wá jẹ oúnjẹ yín.
Alright, no problem. One more thing.
Yeah.
Ẹ má gbàgbé apple mi tẹ́ bá ti ń bọ̀.
Oh, Mama and apple, huh? Don't worry, I'll buy you some. No problem, I'll get it for you.
Alright, no problem.
Yeah.
Okay.
Pẹ̀lẹ́, my dear. Pẹ̀lẹ́, ṣàlàáfíà ni? Ìgbélé ńkọ́?
Jókòó.
Akíndélé, ó wá oúnjẹ fún mi.
No, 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 no. Mi jẹ́ anything ma.
Ò ń bínú ni.
Ó máa jẹun mọ́mì tó bá ti pè mí àti ẹ̀.
Kò burú, ó jọ yẹ́yìn méjèèjì ni. Pẹ̀lẹ́. So mọ́mí àti dáàdì nǹkan, ṣàlàáfíà ló wà?
Ah, daddy àti mummy ẹ̀ ti kú. Bó ṣe wà yí, ọmọ òrukàn ni, kò léèyàn kan àfọlọ́run àtèmi.
Má ṣe o. Pẹ̀lẹ́, my dear. Ọlọ́run á dúró tì ẹ́ o.
Àmín ma.
Yes. Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Ṣàlàáfíà ni?
A dúpẹ́ fọ́lọ́run, my dear.
Ó ti ẹ̀dẹ̀ mọ́ rìn. Wo bàbá ìyàwó ẹ̀ náà nìyẹn.
Oh, how are you?
Fine, sir. I'm fine, sir.
Jókòó, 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 jókòó.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes.
Má bínú pé mo dá ẹ dúró, okay? Yeah, come on, waste time. All right. Kí lorúkọ ẹ?
Olúfẹ́mi Adédòkun ni, sir.
Fẹ́mi Adédòkun. Beautiful name. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Olúwa iná ni, sir.
Anyway, má tẹ̀ máa tó máa question ẹ much. Torí ọmọ mi Ṣadé ó ti sọ much fún mi nípa ẹ̀. Èmi náà dẹ̀ gbàgbọ́ wípé wàá live up to your expectation tá nǹkan tá à ń fẹ́ kárí lára ẹ̀.
Màá try, sir.
Jẹ́ kí n fẹ́ méje kan máa gbádùn ara yín. Mo support relationship yẹn, ṣùgbọ́n. Ìyá Ṣadé.
Yes, dear.
Bá mi rí pé o jẹ́ kó ọmọkùnrin kó feel at home.
Okay.
Yeah, o ti dé lọ mí sí nìyẹn.
Ẹ ṣé, sir.
So nǹkan tó bá fẹ́ sọ fún Ṣadé.
Okay.
Á bá mi sọ. Okay? Yeah, mi ní lè dúró pẹ́ ṣùgbọ́n ọ̀nà tèmi pọ̀ gan.
Okay, sir.
All right.
Ẹ bọ̀, a need láti ríra kẹ́ tó lọ.
Ẹ máa padà wá rí ẹ. Má worry, máa padà wá rí ẹ, okay?
Okay. Daddy ti approve ẹ̀. Auntie lucky.
I'm so lucky and happy.
Ẹ jẹ́ yẹ kí n excuse me.
Àbí mummy ṣáà ìwà kúkú bá wa sóúnjẹ yẹn.
Orí balẹ̀ ọkọ̀ láyé ti dé. Agídí ó ṣòṣe mọ owó ti bàbá. Ẹgbẹ́ ní ẹgbẹ́ o, ẹ̀yà aláàbẹ̀. Sẹ́ńpẹ́ fún ọ lówó láti jẹun lọ́la. Ojú ọba wa náà, owó ti bọ́ lọ́wọ́ wọn. Kàkàkà débi, òkété wọn gbàgbé alájọ táwọn lórí ṣẹ́gbà. Ẹ̀rọ ẹ̀yìn ọkọ̀ nínú, ẹ̀yìn omi lójú, ẹ̀yìn ẹni. Ìwọ lábá tẹ̀sán àtàwọn àwọn sẹ́pẹ́ ní gbọ̀mọ̀ òrékè lẹ́wà máa gbẹ́sẹ̀. Sẹ́pẹ́ sanwó ẹ̀ lọ́wọ́.
Wọ́n gbọ́ ṣùgbọ́n ẹni tí mo wí ti dé, ó ti dé, ó ti dé, Kúnlé bàbá ti dé, babaláyé ti dé, àròbá àròbá Kúnlé bàbá ti dé, ó ti dé, ọ̀dà náà àwọn ará bí ti sẹ́ńpẹ́. Àwọn ará bí ti sẹ́ńpẹ́, Kúnlé bàbá ti dé, Kúnlé ó sì máa mọ̀ náà ó ti wọ̀, ó sì máa mọ̀ náà ó ti wọ̀.
Sísẹ́fẹ́ bá náwó lọ́wọ́ ṣíjú agbóni ọ̀gá ní Jésù. Sísẹ́fẹ́ bá náwó lọ́wọ́ èmi ò mọ kúrẹ́ ní èmi o. Mò ń jẹ nínú owó sẹ́fẹ́. Ó ṣiṣẹ́ títí kó tó di bàbá láyé sẹ́fẹ́ bàbá láyé.
Nítorí Kúnlé oní gbogbogbogbogbò. Kúnlé ní babaláyé tí mo lọ. Gbogbo ọ̀nà tó kọsẹ́ gbogbogbogbogbò. Gbogbogbogbogbò. Ee Kúnlé Kúnlé. Gbogbogbogbogbò. Ee gbogbogbogbogbò. Babaláyé a ní oní ẹ̀wá. Ó dá sọ́nà.
Ó yá sẹ́fẹ́ sẹ́fẹ́ lèèyàn tèmi ò sọ níbí sẹ́fẹ́ ṣùgbọ́n wípé wọ́n dá ẹ̀mọ́ wọ́n dá ẹ̀mọ́ sẹ́fẹ́ wọ́n dá ẹ̀mọ́ ẹ̀bà wọ́n dá ẹ̀mọ́ ẹ̀wọ̀n sẹ́fẹ́ wọ́n dá ẹ̀mọ́ ó ná gbó gbogbo owó rẹ̀ London, gbogbo owó rẹ̀ l'Amẹ́ríkà, gbogbo owó rẹ̀ tíṣà láyé.
Kúlẹ̀ owó mi là tó fẹ́ Ló mọ̀ àdánìkan gbé. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Ó ní ọpẹ́lọpẹ́ rẹ̀ àtọlọ́run. Ọpẹ́lọpẹ́ rẹ̀ yóò àtọlọ́run. Ó ní aya mi ìwọ láya rere. Aya Kúnlé ìwọ láya rere. Ẹni bá láya tó bá dá ó tọ́jú. Kúnlé ìwọ ti ní tiẹ̀ ó tọ́jú rẹ̀ o. Àtọ̀run wá ló ti láya tiẹ̀.
Sẹ̀pẹ́ sẹ̀pẹ́ súnmọ́ mi nítòsí o. Torí Ọlọ́run wọn olówó nínú wọn kàn ṣe kìràkìtà torí kìràkìtà dọ́là. Sẹ́pẹ́ ṣiṣẹ́ tó tó rówó kì í ṣe 419, àwọn 419 gbé wọ́n agídí òràn sìgá ẹ̀ẹ́dẹ́gbẹ̀wò aṣẹ́wó tó lọ gbé kiri náà ẹ̀fẹ́. Sẹ́pẹ́ ti dé máa máa rò ó sẹ́pẹ́. Sẹ́pẹ́ ti dé máa máa dé o sẹ́pẹ́ ọmọ tí kò ní lè pa o sẹ́pẹ́ èèyàn tó ní adé sàbúrò sẹ́pẹ́ ó náwó lọ́wọ́ aláṣẹ Nàìjíríà ní mítẹ́ wọ́n dàbí general customer yìí sẹ́pẹ́ ó yá sẹ́pẹ́ máa gbọ́ wípé àdé máa ṣọ́yà wèrè mi ṣọ́yà wèrè mi sẹ́pẹ́ bọ̀bọ̀ ṣọ́yà wèrè mi àwọn sẹ́pẹ́ mọ̀ márùn-ún ṣọ́yà wèrè mi àwọn ọ̀tá ẹ̀ o ṣọ́yà wèrè mi àwọn sẹ́pẹ́ mọ̀ márùn-ún ó yá máa gbọ́ wọ́n fẹ́ mọ̀ bí a bá jọ. Sẹ́pẹ́ ti dé máa máa dé o sẹ́pẹ́ ọmọ tí kò ní lè pa o sẹ́pẹ́ èèyàn tó ní adé sàbúrò sẹ́pẹ́ ó náwó lọ́wọ́ aláṣẹ Nàìjíríà ní mítẹ́ wọ́n dàbí general customer yìí sẹ́pẹ́ ó yá sẹ́pẹ́ máa gbọ́.
Jọ torí Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Ṣé torí ẹ ló jẹ́ kó tọ̀ mí wá sínú igbó yìí? Jọ torí Ọlọ́run ṣàánú mi. Wàláhì ìfẹ́ tó wà láàrin mi àti ẹ. Mo rí nífẹ̀ẹ́ ọ̀bọ yẹn, mi ò fẹ́ o. Ọlọ́run rí, mi ò fẹ́, mi ò fẹ́ wọ́n, mi ò lè ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ. Jọ torí Ọlọ́run ṣàánú mi, má pa mí. Ọlọ́run mo fi bẹ̀ jọ.
Ìwọ pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ, wá yẹ̀yẹ́ mi níwájú bọ̀bọ̀ Kúnlé.
Èṣù ni.
Èṣù.
Èṣù ní jọ torí Ọlọ́run. Tó bá pa mí kó sí nǹkan tó fẹ́ gé, ṣàánú mi, Ọlọ́run mo fi bẹ̀.
Èṣù lòun, ikú lèmi. Ẹni tó bá dẹ̀ ṣẹ̀ mí, ó jẹ̀bi ikú.
Ọlọ́run mo fi bẹ̀ jọ torí Ọlọ́run. Jọ ṣàánú mi, Ọlọ́run mo fi bẹ̀ Ọlọ́run. Mo love ẹ, jọ torí Ọlọ́run, èṣù ní jọ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀. Má pa mí, Ọlọ́run mo fi bẹ̀ ọ́.
Love.
Ọmọ aráyé já, ayé máa níkà o. Wọ́n pè nìyàn bí ẹdìyẹ, ẹ ò rojú ayé.
Mo gbé o.
Ó ga o.
Ah, Uncle Kúnlé.
Dúdúdúdú, ṣé bí yẹn ṣe máa ń kú nìyẹn?
I wonder o.
Kí ló máa ṣe ń sìn?
Ó máa ní láti pè Ṣadé. Hello, hello, Ṣadé. Hello, hello. Ṣadé, níbo ló wà? Ah, wo, mo ní láti rí ẹ, mo ní láti rí ẹ. Ṣé wàá nu hostel àbí? Ok, màá bẹ lóstẹ̀, màá bẹ lóstẹ̀.
Ó ti wà lóstẹ̀.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Iná ọmọ jó mi. Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tí ó lè forí jì mí tó gbódìdí ọmọ lọ́wọ́ mi? Ìwọ lọ́wọ́ bá. Irú ẹ̀ṣẹ̀ wo ni mi ò bá lè ṣẹ̀ tó lè dáríjì mí? Tó fi jẹ́ kọ́mọ mi ló wá gbà lọ́wọ́ mi.
Ìyá Kúnlé, kò sẹ́ni tí kú Kúnlé ò dùn, àmọ́ wàá tẹ̀ mọ́ra ni. Ẹni tó bá ní kò yẹ kó dùn ọ́, kó náà bẹ lọ́run ru eléyìí fúnra ẹ̀. Àmọ́ Elédùà ló fún wa, ó tún wù ló gba nǹkan ẹ̀ padà wọn. Àyà ṣe yóò wù lọ́lọ́run o.
Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá. Ìyẹn ní pé ó wọ Ọlọ́run ló ṣe àdúrà eléyìí fún mi. Ṣé bó ṣe wọ Ọlọ́run ló ṣe gbọ́mọ mi lọ́wọ́ mi, ọmọ dídí ọmọ, ọmọ àgbàlagbà.
Àdàbà, ẹ̀yin mo rí bá wí o, ẹ̀yin mo ní bá lọ́rọ̀ o. Ẹ pè ya, ẹ bá ya Ṣadé sọ̀rọ̀ o. Ọlọ́run ní jẹ́ ara burú mọ́, àbúrò ní tọ́ sí wa nílé mọ́ o.
Kí mọ́kàn àbí? Mo ti mọ́kàn. Mo ti gbàdé ní lọ́nà.
Ẹkún ò sí nǹkan kan lára, yóò tún dákun tó ṣẹlẹ̀ ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sẹ́ńpẹ́ ni. Sẹ́ńpẹ́ ló pẹ́ gbọ́n mi.
Exactly, sir. Kò síjọ́ kan tí Sẹ́ńpẹ́ àti Kúnlé ò ń fa wàhálà ní school. Gbogbo bàbá àwọn méjèèjì ni.
Ta ló ń jẹ́ Sẹ́ńpẹ́?
Daddy, Sẹ́ńpẹ́ is one of the most notorious on campus.
Sẹ́ńpẹ́.
Alágbára máa mi wò.
Ta ló contract ẹ kó pa Kúnlé? Ta ló contract ẹ kó pa Kúnlé ọmọ mi?
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Kò sí kankan tí mo fẹ́ sọ fún yín. Kódà tẹ́ bá bí mi nígbà ìgbà, kò sí nǹkan tí mo fẹ́ sọ fún yín. Torí mo mọ nǹkan kan nípa ikú tó pa Kúnlé.
Last time. Ta ló contract ẹ kó pa Kúnlé? Ẹ dispose ẹ.
Take him away.
Ìgbà ojú tó ṣá lè rí.
That's my son. How are you? Sure, okay. Ṣé mọ́mí ẹ ti ti fi ṣẹ́ dé? That's good.
Dad, fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Yeah? What is the question?
Dad, ó kàn ní supansin, o lè criminal táwọn ọlọ́pàá pa.
Yeah.
Wọ́n lè ti lówó wà láì padà. Ṣó possible ṣá?
Ó possible dáadáa.
How?
Kárí. Sórí ní ayé àtijọ́, àwọn ògbójú ọdẹ tán máa ń dẹ igbó ńlá níbi tí àwọn ẹranko ńlá ńlá wà náà máa ń ní oògùn kan tán máa ń pè ní àpájí. Kí ni mo porúkọ ẹ̀?
Àpájí.
Oògùn àpájí yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko búburú yẹn wọ́n máa ń pa àwọn èèyàn tí wọ́n bá ti rí. So àwọn ọdẹ náà ti wá múra pé àwọn náà ń lo ojú ogun ni. Tí ẹranko búburú bá pa wọ́n, wọ́n á dà. Ìyẹn ni pé wọ́n á jí padà, wọ́n á tún wá ọ̀nà láti rí i pé àwọn pa ẹranko búburú yẹn. Bẹ́ẹ̀ gẹ́ ni àwọn èèyàn wa nígbà tí wọ́n máa ń lọ sí ogun, nígbà tí wọ́n máa ń ja ogun onílùújìlú. Láyìngbà náà, oògùn apájí yìí ó jẹ́ nǹkan pàtàkì tí àwọn tí wọ́n bá pera wọn ní ògbójú jagunjagun tí wọ́n gbọ́dọ̀ ní. Ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dàbí ọ̀daràn láyé òde òní ni wọ́n ń wá káàkiri tí wọ́n ń lò tí wọ́n bá sọ pé wọ́n pa ẹnìkan ó jí padà, àpájí ni.
But Dad, ṣáwọn èèyàn ṣì ń ṣèdí sí náà?
Wọ́n wà dáadáa, àmọ́ olóòótọ́ ò tó nǹkan mọ́. Ẹ má fẹ́ ṣerú oògùn àpájí bẹ́ẹ̀, yóò wà kúnrin ẹsẹ̀ ni o. Á ṣe bàbá ńlá iṣẹ́ kó tó rí ẹni tó ní ojúdá oògùn àpájí lọ́wọ́. Àti pé kí ni wàhálà tiẹ̀ pẹ̀lú àpájí? Níbo náà ti ń ṣe, sọ́ọ̀sì ń ṣe ń sìn, kí ni wọ́n fẹ́ fi yẹn ṣe? Àbò fẹ́ máa fi mí ṣe research findings nínú ilé ni? Màmá ẹ̀ ò tó bẹ́ẹ̀, ayọ̀ ti fẹ́ fọ́ rí ẹ̀, o ti gbọ́, má ṣe oògùn àpájí o. Ṣùgbọ́n ó dáa fún àwọn ọdẹ tí wọ́n bá jẹ́ ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Dẹ̀ kí ló ṣe kàn wọ́n pẹ̀lú ẹ̀? Wò, forget that one yẹn ò kàn ẹ́, ọmọdé ni ẹ́.
Bàbá, kí tó máa bọ̀rọ̀ mi lọ, ẹ bá mi gba ọtí tí mo bá yín gbé wáyé.
Èmi nìkan tán. Ẹ mọ̀ sí ṣeun ṣeun. Látijọ́ táwọn èèyàn ti ń kó nǹkan wá fún mi, wọn ò kóró eléyìí wá.
Ó pọ̀ dáadáa lọ́wọ́ mi.
Ọjọ́ ń lójú o.
Àwọn tó wọ́n ju eléyìí lọ gan, wọ́n wà lọ́wọ́ mi. Tẹ bá ti mu àwọn eléyìí tẹ́lẹ̀ gbádùn wọn, ó ti tán, bàbá yín kó ńlá wá sí.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ohun tí mo ní mo fẹ́ bi yín, mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu àwọn àgbàlagbà ni. Mo wá wò pé ohun tí wọ́n mẹ́nu bà yìí tó bá lè tẹ̀ mí lọ́wọ́, inú mi á máa dùn gan.
Kí à ní?
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé àpájí wà?
Àpájí ń bẹ.
Tí mo fi gbà yín gbọ́ nìyẹn, mo mọ̀ pé tápò wà ni ẹ sọ fún mi. Mo fẹ́ kẹ́ bá mi ṣe ni o.
Mo fẹ́ ṣe àpájí. Níwọ̀nba àgbà tí ó jẹ́ pé tá a bá bu omi kì í nípa, níjọ́ tí wọ́n bá bu omi tó bá nípa, ìjọ́ náà ni ọ̀sá pají mọ́. Ọjọ́ tí wọ́n bá bẹ́ òkìra tí ò dí, ìjọ́ náà làpájí ò sí mọ́. Ìjọ́ tí ewé ajílẹ̀ kege tó bá tán nínú igbó, ọjọ́ náà ni ọ̀sá pají mọ́. Àpájí ń bẹ. Àmọ́ nǹkan èlò àpájí ó wọ́n, ó wọ́n yàtọ̀ sí pé kò tiẹ̀ wá sí nítòsí, ó tún wá wọ́n bíi mí eégún ni.
Ṣe rí èròjà tó wọ́n yẹn, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan, iyekíye tó bá máa ná mi máa san láti rí pé ẹ gẹ́ẹ̀tì àwọn èròjà yẹn. Ẹ jọ̀ọ́ ẹ ṣe fún mi, torí iṣẹ́ tí mò ń ṣe ni mi ò fẹ́ kún kékeré ni. Ẹ jọ̀ọ́ ẹ ṣe fún mi.
Àmọ́ bàbá ṣe àpájí fún yàn náà, Ó yẹ kí a mọ̀ra jù báyìí lọ.
Ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò olúwere.
Iṣẹ́ ti parí. Ọgbọ́, iṣẹ́ parí.
Òun rè.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wá wà yìí, yóò mọ wà lọ́rùn ẹ ní gbogbo. Tó o bá ti gbé e kọ́rùn báyìí, tí wọ́n bá ń pa ọ́ nígbà àgbà, ṣáàjì wọn mọ̀ gbé ọ jù sínú igbó. Tí wọ́n bá ti gbé ọ jù sínú igbó, ilé lọ́ọ́ bàrà rẹ̀. Tó o bá ń gbọ́ ìta gbangba là bá ewé ajílẹ̀ kege òun ni.
Ìyẹn ní kí ni tẹ̀mú dání náà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ mọ̀ pẹ̀lú ọmọ kan bí kan.
Gbà. Wọ́n rí pọ́n wà lọ́rùn rẹ̀ ń gbogbo gbà. Àtàkèrè ìyọ́dún nù. Tó o bá ń gbọ́ ìta gbangba là béwé ajílẹ̀ kege. Ìdúró gangan gan báyìí láàbòṣù àwo nù.
Bàbá, kí n tó gbà pé oògùn lẹ ṣe, màá fẹ́ ká dán wò.
Ó fẹ́ dán wò.
Bẹ́ẹ̀ ni.
Ọgbà ń gbọ́.
Kì í ṣe pé mi ò gbà yín gbọ́, màá kàn fẹ́ ká dán wò ni.
Ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe ní. Tí ó bá rí bí mo ṣe pé ẹ pè ń lọ́mọ àlè. Àmọ́ o, ìkìlọ̀ pàtàkì wà ńbẹ̀. Ẹ má sọ pé ẹ fẹ́ lò mọ́ o. Kódà kẹ́ ẹ gbé bọ́ǹbù àbẹ́ ẹ̀ tí pè dé yìí. Nígbà tẹ́ ń fẹ̀mí ara yín wéwu ni o. Ẹ má lò mọ́ o. Kò lè ṣe mí ní nǹkan kan, fáǹfààní ara yín ni. Ọ̀yà yà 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 yà, kílẹ̀ tún wò.
Ṣó dá lójú kí ni màá ṣẹṣá? Mi ò fẹ́ lókun ẹni tí ò bá ṣe mí lọ́rùn ni.
Mo ní ọmọ dẹjà ọ̀ya. Bọ́ bá fẹ́ ń kọ́ bọ̀wé, jẹ́ ń kọ́ bọ̀wé fún ọ. Ọ̀yà yà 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 ọ̀yà. Ire má jẹ́ ọjọ́ yín lójú. Kẹ́ tí ẹ bá wá ń gbà mí, ẹ má ra ọtí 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 o.
Kí lè wá fẹ́ ká tó bá yín gẹ̀ẹ́tì?
Ẹ má sọ mí di ọ̀mùtí o.
Kí lè wá fẹ́ ká ẹ kàn sọkọ tẹ́yìn bá fẹ́.
Ọ̀dà tẹ́ ẹ bá ń bọ̀ níjọ́ mi. Ilé eléyìí méjì ni o.
Eléyìí.
Ọ̀kan ló kù, ọ̀kan lé.
Ṣé pé méjì lè fẹ́?
Bẹ́ẹ̀ni.
Méjì.
Bẹ́ẹ̀ni.
Kí ló dà lè fún yín méjì ẹ̀? A lè fún yín gan sìnsìn. Àbí ẹ̀yin boys, ẹ bá fún méjì ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ti. Káì káì, ẹsẹ̀ mi àtẹlẹsẹ̀.
Tọ́jú tọ́jú.
Ẹ dábò.
Àtàkọ́rọ̀ wọnú àdó, kò má lè mọ́ wọnú ẹ̀wọ̀ bẹ̀ lọ. Ká tó ṣe wọn ètùfù, ó yẹ ká kíyèsí ẹ̀kúlé o.
Ẹ dúró, ẹ má sọ fún mi pé nǹkan tẹ́ sọ fún mi lórí fóònù lóòótọ́ ni. Àwọn èèyàn ń ṣèkà o. Ta ló wà ní òkùnkùn gan-an tó tafà sínú ìmọ́lẹ̀ yìí? Ah, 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 ìkúnlẹ̀ abiyamọ o. Ah, àwọn èèyàn dájú gan-an o. Olúwa o.
Màmá ṣe rí nìyẹn o. Ìjọ wo ni Kúnlé ṣì kú náà? Fọláṣadé náà tún tẹ̀lé.
Ah, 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 ó mà ṣe o.
Ah! Condition làwọn parents wọn máa bá iná. Ah!
Ṣùgbọ́n àwọn èèyàn dájú ṣá. Àwọn kan ń ṣe ìkà ṣá. Kí o dé wo ṣoṣo kó pa ọmọ ọlọ́mọ, kó dá ojú olójú báyìí, kó dá o. In fact, gbogbo gbàgán ti dàrú báyìí. Everywhere ti dàrú. Ẹ̀rù school gan ti wá bà mí o. Ẹ̀rù school ti wá bà mí, má yẹ kí wọ́n ṣèwé kà báyìí o.
John Ruskin. Actually for these people, John Ruskin.
Man, I like ìwé auntie ṣá, British writer. Nice, nice.
Kúnlé, báwo ni?
Auntie, I'm good.
Ṣé ẹ ń jẹ ara ẹ̀?
That's thank God. Mo like it. No, John Ruskin was a very great writer.
Oh, of course, of course. Wọ́n ti bí ẹgbàá yẹn.
Ah, níbo, Master of English. You're talking about 1899 to 1900.
You are right. Kúnlé.
Auntie.
Mo pè ẹ́ síbi torí ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Mummy ẹ sọ gbogbo ẹ̀ fún mi. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe ní school ni mo gbọ́. I heard everything. Initially, mo ní mi ò ní dá sí i torí mi ò fẹ́ kí daddy ẹ̀ kó àwọn boys ẹ̀ wá sílé mi kán wá dá lé mi rú. I don't want that at all. Torí ẹ̀ mo ṣe ní kí n pè ẹ́. Kúnlé, o ní láti change. It's for your own good and you are not getting younger anymore. You need to change. O ní láti change fún ara ẹ náà nítorí èyí tó bá kàn ẹ́, ó kàn mí.
Auntie, listen. Auntie, listen. Ṣé rí gbogbo tó ń sọ yẹn, they're just picking stories that are not true. I mean, ṣé rí, when someone is too generous, you are generous gan. You know, Adaba himself. I'm just trying to take after my father.
Téèyàn bá tiẹ̀ máa mú wá èèyàn, èyí tó bá dánú ẹ̀ lèèyàn máa mú. Ó ní láti change, Kúnlé. Tára ẹni mò ń bá ẹ sọ o.
Auntie, mo ti gbọ́. Ẹ ṣé kò sí Ṣèyí ńlẹ̀ ni táwọn ajá yẹn ń gbó bẹ́ẹ̀?
Ṣèyí ò mà sí nílé, mi mọ bí tó rìn lọ tiẹ̀.
Ẹ má worry, ìṣarájà yẹn yóò ti gbọ́ voice mi ni.
Wọ́n ti miss ẹ ni.
Ó yẹ kí ẹ observe pé wallet mi gbẹ.
Kẹrù pé mi gan ní purse mi bì.
Àǹtí, ẹ̀yin ló purse ẹ wọlé kẹ́ jáde ni.
Ohun gbogbo ló lásìkò tiẹ̀. Àsìkò ẹ̀ kò ní fò ọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ wò, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, èmi ò lọ́wọ́ sí o. Kò dùn mọ́ mi nínú rárá rárá. Àdàbà léni, àdàbà lọ́la. Gbogbo ibi téèyàn bá lọ, wàá rí àdàbà wanted, wanted today, wanted tomorrow. Ẹ wò, ẹ̀rù ń bà mí o. Mi ò fẹ́ lose yín sìn.
Àá sọ pé mo máa kú.
Mo mọ̀, mi ò sọ pé ẹ máa kú, Ọlọ́run tiẹ̀ ní jẹ́. But nǹkan tí mo sọ ni pé ẹ yé jẹ́ káwọn people yìí máa lò yín negatively mọ́. Ẹ̀yin náà ẹ wò, within one week, you can't even spend two nights in your own house. You don't have rest of mind. Ó ti pọ̀ jù, kò sí nǹkan tí ò lẹ́san. Bẹ́ẹ̀ ṣe dáadáa, ẹ̀san wà. Bẹ́ẹ̀ ṣe burúkú, ẹ̀san iná wà.
Sórí 20 ọdún léni, gbọ̀ngbọ̀n lókè tèmi.
Àmín.
30 ọdún léni, gbọ̀ngbọ̀n lókè tèmi.
Àmín.
Mi ò lè kú sìn láéláé. Ṣòro àwọn tó ń sọ pé àdàbà wanted, wanted yẹn, mo like ẹ bẹ́ẹ̀. Yes, wọ́n fi ń fún mi lágbára sí ni, wọ́n fi ń sọ mí di ìbẹ̀rù sí ni, ìjayà. Wọ́n sọ mí di àkótágìrì ejò fẹ́ anybody tó bá kò mí lọ́nà. Yes, wọ́n fún mi lóye sí ni, mo like ẹ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè mímì, mi ò lè kú sìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wá wí tán, wá sọ ń sìn wá ní ẹ iṣẹ́ tí mò ń ṣe ó ṣe kinní kan. Èmi ṣe fún ọ lówó tó kọ́ o lè sọ pé ẹ̀gbọ́n mi, mi lè gbowó yìí o, owó ẹ̀jẹ̀ ni o. Wá wí tán, ó ṣẹnu, ó ṣẹnu. Mo pè é kó wá bá mi lọ sí oko iṣẹ́ mi rí, àbí mo fìbọn lé ẹ lọ́wọ́ rí pé kò tẹ̀lé mi ká lọ? Àgbájúmọ́ṣẹ́ tiẹ̀ o, kò jẹ́ kí n gbájúmọ́ tèmi o. Ṣé o mọ̀ pé gbogbo àtàwọn aláyé ìbáṣe wà yìí, àlè iṣẹ́ kan náà jẹun? Iṣẹ́ tèmi yàn láàyò láti máa fi jẹun, mo fi ń jẹun yìí. Yes, ọjọ́ tí n bá fún ẹ lówó tó bá fẹ́ dá padà fún mi, má gbà kó jẹ́ mí o.
Mo mọ̀ pé ẹ̀ ní gbọ́ náà, tinú yín náà lẹ máa fẹ́ ṣe. Ẹ̀gbọ́n mi, ṣe wá ríbi tó já sí báyìí? Akékèké a sọ fún yín títí títí, ẹ̀ gbọ́. Gbọ̀ngbọ̀n òkè, 20 ọdún kan lé ní gbọ̀ngbọ̀n òkè, ṣẹ́ ríbi tó jábọ́ sí báyìí? Ọmọ kìíní ó fò sánlẹ̀ òkú, ìkejì bákan náà ni. Ẹ wá sọ ìyàwó yín di àgàn alẹ́. Níbo lẹ fẹ́ kó ti bẹ̀rẹ̀ nísìnyí? Ṣé ẹ rò pé gbogbo àwọn family àwọn èèyàn tẹ́ ti padà náà, wọ́n náà máa dákẹ́, wọ́n máa máa wò yín ràn ni? Ṣé ẹ rò pé wọ́n máa wò yín ràn ní gbogbo eléyìí tó ṣẹlẹ̀ sí àtẹ̀wá mọ́bí tó ti bọ̀? Ṣé rí ibi tẹ́ bá family yìí dé? Gbogbo àwọn àbúrò mi méjèèjì, gbogbo wọn náà ti pàdánù. Ṣé rí bẹ́ẹ̀ àìgbọràn, ṣé rí ibi tí àìgbọràn bá yín dé báyìí? Ah.
Ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́. Ìrókò olúwere, ìrókò olúwere.
Ajáàgùn kò sí béèyàn ṣe lè lágbára tó, kódà kó lóògùn kó ju àrọ̀nì, tàbí kó jẹ́ onítọ̀hún gangan là á pè lóògùn. Mọ́rùú báyìí òun lòògùn ẹrù, bóyìnbó aláwọ̀ funfun bá rù ú, ọrùn ó wọ̀ ọ́. Bá a ṣe pèlò ẹ̀ rèé o. Á gbé apẹ lé orí iná, á wá wá ewé àjẹ́ ọ̀bàlé 21, odidi ataare 9, ìmí ọjọ́, ìyẹ̀rẹ̀ osùn, idà ojú bàtá pẹ̀lú ewé àlúpàyídà. Á wàá jó gbogbo nǹkan yìí papọ̀ nínú apẹ tá a ti gbé lérí iná. Á wàá dà á sínú ẹyin aró fún ọjọ́ 9 gbáko.
Ìrókò olúwere. Ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́. Ìrókò olúwere, ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́. Ìrókò olúwere, ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń.
Ibo ló wà tó bá ń gbọ́ mi? Ta ni tó ń jẹ́ ìrókò?
No time, Mr. Adaba. Èmi ni ìrókò tó ń wá o. Ṣòro ẹ lójú.
Ìwọ ọmọkùnrin.
Ṣòro ẹ lójú. Ẹni tó yàgbẹ́ máa ń gbàgbé. Ṣùgbọ́n ẹni tó kù ò lè láéláé gbà. Èmi Ládìgún ọmọ bàbá Jáwéṣọlá.
Àbí ẹ̀yin boys, ẹ bá fún ọ méjì ẹsẹ̀kẹsẹ̀.
Ẹ chief. Ẹ ẹsẹ̀ mi, àtẹlẹsẹ̀.
Tọ́jú tọ́jú. Ẹ dábò.
Àmọ́ dúró, ta ló ń rán ẹ wá bá mi? Àbí wọ́n ló ń jẹ́ tara ẹ? Dá mi lóhùn.
Tá a bá pa ìjì hàn ìjì, ó máa ṣe bí ẹgbẹ́ bàbá olóko lòun ni. Àfàrò, àfàrò, àfàrò.
Ọkùnrin ni ẹ lóòótọ́. Ọkùnrin ni ẹ.
Ọkùnrin ni mí. Wọ́n sọ fún ẹ. Ọkùnrin ni mí. Mo ṣèwádìí ẹ̀ dáadáa kí n tó wá.
Hello? Calling control.
Yes, sir. Níbo? Okay, sir, tòsí school. Okay, area bẹ̀rẹ̀ náà la wà. Ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀.
Òun rèé, ó ṣáà bó ṣe ń lọ.
Bọ́.
Adé orí ọ̀kìn kò ṣe tẹgbẹ́ ẹyẹkẹ́yẹ. Ṣóyá, já ṣe patí yẹn, Adaba.
Hands up. Hands up. Drop your gun. Drop your gun. I said drop it.
Get him arrested.
Sẹ́ńpẹ́ ti dé máa pàdé o. Sẹ́ńpẹ́ ọmọ tí kò ní lè pa o. Sẹ́ńpẹ́ èèyàn tó yẹ ẹ́ sàbúlé. Sẹ́ńpẹ́ ó náwó lẹ́wọ̀n aláṣẹ Nàìjíríà limited. Wọ́n dàbí general customer yìí. Sẹ́ńpẹ́ ó yá sẹ́ńpẹ́ máa gbọ́ wípé àdé máa ṣọ́yà wèrè mi. Ṣọ́yà wèrè mi. Sẹ́ńpẹ́ bọ̀bọ̀ ṣọ́yà wèrè mi.
Oh, future mi o. Ah, kàn jeopardize gbogbo nǹkan wa, ìwọ lọ́hùn, kí ni gbogbo eléyìí wá yín sí? Ah, ẹ̀ ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ̀ kí wọ́n máa ṣe sí, kò sí nǹkan àgbà kámú náà ni o. Ah, ẹ̀ a ti solve ẹ̀, ti solve equation yẹn, ó ti balance náà ni. A ti ro XYZ, ó ti balance pẹ̀lú ABC nìyẹn jàre. Ọmọ, bó ṣe máa jẹ́ nìyẹn. Ṣó ti yé? Ọmọ, fílẹ̀ bẹ́ẹ̀ jọ.
Ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò olúwere. Ẹni ayé yẹ òkó rọra ṣe, ilé ayé asán ló wá mú kókó, èṣù ó pàdídà òun lajà, ọjọ́ orí pẹ́ aṣiwèrè gbàgbé pé Elédùwà ń bẹ. Ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò olúwere. Ẹ jẹ́ á rántí ọjọ́ ọ̀la, bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀, ẹni ṣe rere tẹra mọ́, ẹni ṣèkà tẹra mọ́, àtòrí àtìkà ikán kì í gbé ọjọ́ ọjọ́ kan ẹ̀san á ké. Ìrókò olúwere, ìrókò olúwere, ọmọdé búrọ́kọ̀ ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pani, alágbára ayé ò bá ṣe jẹ́jẹ́, ìrókò olúwere. Elédùwà ọba mi òkè òun ló lẹ́san lọ́wọ́, ìpín rere ní tèmi o, ìpín rere ṣá ni mo fẹ́. Elédùwà ọba mi òkè òun ló lẹ́san lọ́wọ́, Olúwere, ọmọdé burúkú ó bójú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere.